Wọ́n ń ṣe wọ́n ń ṣe à, wọ́n ń ṣe wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ló ti kú dànù, ó ti kú dànù sí iná, iná jó pa. Iye pẹ́tẹ́ ẹlẹ́gàn ló ṣòro, ẹlẹ́gàn ti kú ni. Wọ́n ń ṣe, wọ́n ń ṣe à, wọ́n ń ṣe, wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ti parun. Ayọ̀ wa dé, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Ire wa ti dé o, ire ayọ̀ o, ire wa káàbọ̀, ire wa wọlé dé o. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu o, ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Kábíyèsí o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Bó ṣe rí nìyẹn, kò yí padà.
Ẹ wá gbọ́, ẹ̀yin ọmọládé, ire ayọ̀ wa ti dé fún iṣẹ́ ńlá tí ìyá wa MOA ti ṣe fún àwa ọmọ ìbílẹ̀ Yorùbá. Orin, ijó, ìlù, ọpẹ́ fún Olódùmarè. Gẹ́gẹ́ bí ìyá wa MOA ti ṣe sọ pé kí a máa dúpẹ́ nígbà gbogbo fún ìkójáde wa kúrò lóko ẹrú amúnisìn. Àánú la rí gbà o. Fún ìdí èyí, a gbọ́dọ̀ lè máa gbéradì fún ìdúpẹ́ wa oṣù mẹ́ta mẹ́ta. Ó ṣe pàtàkì, ó sì ṣe kókó. Ẹ̀yin ọmọ aládé, ẹ gbọ́ orin yìí. Àánú rẹ̀ dúró o, àánú rẹ̀ dúró láéláé, àánú rẹ̀ dúró o, àánú rẹ̀ dúró láéláé lórí àwa ọmọ IYP. Àánú rẹ̀ dúró o láéláé lórí àwa ọmọ IYP. Àánú rẹ̀ dúró o láéláé. Àánú rẹ̀ dúró o, àánú rẹ̀ dúró láéláé. Àánú rẹ̀ dúró o, àánú rẹ̀ dúró láéláé lórí àwa ọmọ IYP. Àánú rẹ̀ dúró o láéláé lórí àwa ọmọ IYP. Àánú rẹ̀ dúró o láéláé. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi, Democratic Republic of the Yorùbá. Lẹ́yìn Ọlọ́run Olódùmarè, Yorùbá làkọ́kọ́. Ìgbà ọ̀tun dé, ẹ̀yin ọmọ aládé, mo sì tún kí wa pé a kú oríire o fún àlàkalẹ̀ àtọ̀runwá tọlọ́run Olódùmarè gbélé ìyá wa MOA lọ́wọ́. Kò sí ìyapa o, bẹ́ẹ̀ ni kò sí ìwà ìdàrúdàpọ̀ mọ́ ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá. Ọ̀kan ní àwa ọmọ ìbílẹ̀ Yorùbá. Ìdí ni pé àlàkalẹ̀ àtọ̀runwá àwa ọmọ ìbílẹ̀ Yorùbá dúró lórí ìbẹ̀rù Ọlọ́run Olódùmarè, ó dúró lórí fífẹ́ràn ara wa láìsí ìyapa kankan rárá. Ó dúró fún ìgbé agbára fún àwọn ará ìlú, fún ìdàgbàsókè gbogbo wa ju gbogbo rẹ̀ lọ. Ẹ̀yin ọmọ aládé, ẹ jẹ́ kí a máa gbéradì fún bíbọ̀ ìyá wa MOA àti àwọn alákòóso wa láti fi ijó àti ayọ̀ pàdé wọn. Ire náà wọlé dé. Lẹ́yìn Ọlọ́run Olódùmarè, Yorùbá làkọ́kọ́.
Ọmọ aládé ó digbére, ó dàrínà kó tún dojú àlá fún ohun gbogbo tí a lè máa pè ní aṣọ àlòkù, pátá àlòkù àbí kọ́mú àlòkù ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, gẹ́gẹ́ bí àlàkalẹ̀ rere tí Olódùmarè gbélé mọ̀mọ́ wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá lọ́wọ́. Kò fi ààyè gba àwọn aṣọ tòkunbọ̀ wọ̀nyí, nítorí wípé àwọn aṣọ àlòkù àwọn òyìnbó, a ò ní fi ààyè gbà ní orílẹ̀-èdè DRY. Torí ìdí èyí, gbogbo ẹ̀yin ọmọ aládé tí ó mọ̀ nípa aṣọ rírán, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí máa tẹpá mọ́ àwọn iṣẹ́ wa. Àwọn oríṣiríṣi aṣọ tí a lè máa rán fún àwọn ọmọ aládé tí ó gbé ògo, ọlá àti ẹwà ọmọ aládé jáde, ó ní kí a bẹ̀rẹ̀ sí máa rán báyìí, nítorí láìpẹ́ láì jìnnà iṣẹ́ yóò pọ̀ fún olúkúlùkù yín láti máa ṣe, nítorí wípé a ó gbé àṣà wa lárugẹ, a ó sì gbé aṣọ wa lárugẹ. Nítorí ìdí èyí, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí máa tẹpá mọ́ iṣẹ́ náà. Irú aṣọ wo ló lè rán tí ó lè mú ògo bá ìran àwọn ọmọ aládé? A ò fi ààyè gba aṣọkáṣọ ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, torí pé ìlú Olódùmarè ni, Ọlọ́run Olódùmarè ni ó gbà fún wa. Láìpẹ́ láì jìnnà, jẹ́ kí a múra sílẹ̀. Àwọn alákòóso wa yóò wọ oríkò ilé iṣẹ́ ìṣàkóso wọn, a ó sì máa jó, a ó máa yọ̀. Kí gbogbo wa kí a múra láti pàdé wọn, láti fi jó yẹ wọn sí, láti fi gbé wọn sí orí àga ìṣàkóso wọn. Ọlọ́run Olódùmarè yóò sì ran ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi, Democratic Republic of the Yorùbá, DRY. Lẹ́yìn Ọlọ́run Olódùmarè, Yorùbá ni àkọ́kọ́.
Tí a bá ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè tí Olódùmarè kẹ́ pẹ̀lú àlùmọ́ọ́nì lóríṣiríṣi ní àgbáyé, orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, jẹ́ ọ̀kan gbòógì, nítorí bí a ṣe ní àwọn ohun àlùmọ́ọ́nì torí ilẹ̀, bẹ́ẹ̀ náà la ní tinú omi lóríṣiríṣi tí ó lè máa mú owó gọbọi wọlé wá sí orílẹ̀-èdè wa. Fún àpẹẹrẹ, epo rọ̀bì, gold, bitumen àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé wá rí gbogbo àwọn nǹkan wọ̀nyí, kò sí èyí tí a máa tà ní rọ̀bì sílẹ̀ òkèèrè níbẹ̀ rárá, àyàfi èyí tí àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá ti sọ di oníyelórí nìkan, nítorí àwa ni a ó máa pèsè ohun tí a nílò fúnra wa ní orílẹ̀-èdè DRY. Ohun tí a bá sì pèsè náà ni a ó máa lò. Fún ìdí èyí, gbogbo ọmọ aládé, pàápàá jùlọ àwa tí Ẹlẹ́dàá jogún ìmọ̀ fún nípa bí a ti lè ṣe àmúlò àwọn ohun àmúṣọrọ̀ wa láti sọ di oníyelórí, ẹ jẹ́ kí a jí gìrì báyìí kí a sì lọ ṣe ìforúkọsílẹ̀ àwọn ìmọ̀ tí a ní yìí lórí ìtàkùn ayélujára ti Democratic Republic of the Yorùbá, ìyẹn www.democraticrepublicoftheyoruba.dry.com tàbí www.democraticrepublicoftheyoruba.iyp.com. Torí àsìkò tí a ó rí ògo wa lò ló dé yìí ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, DRY.